Níbi gbogbo tẹ́tí wà lónìí, káàbọ̀ sórí Bó Ṣe Lọ lórí Kílárí Gbọ́ TV pẹ̀lú mi, ọmọ yín, àbúrò yín, Tèmítáyọ̀ Mọ̀nà Bọ́ládé. Lónìí a ti lọ sí ìgboro láti mú àwọn ìròyìn tó ń lọ lágbolé àmúlòdò wá fún yín. Ẹ bá wá nǹkan fìdílé kẹ́ máa bá a kálọ lónìí, àtúnbọ̀. Bó ṣe lọ lágbolé àmúlòdùn lónìí, a máa sọ̀rọ̀ nípa apọ́bípẹ́rẹ́ òṣèré oníṣe lóbìnrin Jaiye Kútì, tí wọ́n sọ wípé bí bàbá àwọn ṣe fẹ́ yẹ kí èèyàn àwọn rí gangan ni àwọn ṣe ṣe. Ẹ jẹ́ ká fún yín ní ìròyìn lágbolé ìròyìn, à ń bọ̀.
Ẹ ǹlẹ́ ní tilé tó korúkọ mi ò yípadà, Jayéọlá náà ni mo sì ń jẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá wà. Àkú ọjọ́ mẹ́ta, ẹ rí kó tó jọ́ mẹ́ta tó ẹ àkú ara fẹ́ra kù.
Òṣèrébìnrin Jaiye Kútì ti fi léde wípé ìsìnkú bàbá òun wáyé bí bàbá òun ṣe là á kalẹ̀ fún wọn. Nígbà tí òṣèrébìnrin ọ̀hún sọ̀rọ̀ nínú fídíò kan tí ó ṣe lórí ẹ̀rọ ayélujára, ló ti ní òun kò fẹ́ fi ọ̀rọ̀ náà ṣe àgbọ́kọ́gbọ́n fáwọn èèyàn wípé bàbá òun ajíhìnrere Rufus Àdìsá Ọláwálé fohùn sílẹ̀ wípé gbàrà tí ẹ̀mí bá ti jábọ́ lára àwọn báyìí lọ́jọ́ náà ni kí wọ́n sin àwọn, kí wọ́n sì dẹrù pẹ̀lẹ́ àwọn lórí. Bẹ́ẹ̀ ni bàbá àwọn ṣe fẹ́. Nǹkan tí òṣèrébìnrin Jaiye Kútì sọ nìyẹn.
Lórí ètò lẹ́ni, mo fẹ́ sáré pàtàn kankan kékeré fún wa ni. Ṣé ẹ rí ìtàn ẹni tí mo fẹ́ pa yìí? Àlọ́ náà ní ká pè, torí ẹni tá à ń sọ yìí náà ti ṣe, ó ti dolóògbé, òun náà ti di ẹ, ó ti wà pẹ̀lú Ọlọ́run Elédùmarè. Ẹ àlọ́ o, ní ìgbà kan lọ́dún tó ti pẹ́ tí ò tí ì pẹ́ jù, ẹ ọkùnrin kan wà tá à ń pè ní Rafiu Àdìsá. Ẹ ó bímọ rẹpẹtẹ, ó bímọ tó pọ̀ náà. Ẹ mo wá bí ni mi ò wá kà. Ṣé ẹ rí Jaiye Kútì, ó wá wà lára àwọn ọmọ tó bí. Ẹ ìtàn Rafiu Àdìsá la fẹ́ sọ. Ṣé rí ńgbà tó yá, ṣé rí Rafiu Àdìsá yìí, ìlú Ayétòrò Ẹ̀gbádò ẹ ní Yewa, ibẹ̀ la bí sí, ibẹ̀ ló ti ṣẹ̀, ló ti lọ sékòó. Èkó ló gbàdé Sókótó, Sókótó ló wá gbàdé Kánò tó fi wá ń bírú wa lọ́mọ. Ẹ ńgbà tó yá, ṣe ṣáàmù tẹ́yàn bá wálé ayé, á lọ oríṣiríṣi ayé. Ẹ òun náà lọ léèwé, á dàgbà, á bẹ̀rẹ̀ iṣẹ́. Iṣẹ́ ló gbé bàbá Jaiye ní John Holt ńgbà yẹn, ló gbé bàbá Jaiye dé ìlú Kánò. Ibẹ̀ ló ti rí ìyá Jaiye tó fi fẹ́ ìyá Jaiye tó fi wá bí irú gbogbo wa. Ṣé wá nígbà tó yá, bàbá Jaiye Jaiye, kódà ẹkùn ni wọ́n máa ń pè wọ́n á ní ẹkùn, ẹkùn ò jẹ́ràn kàsì, ẹkùn bàbá Jaiye ní tẹ́lẹ̀ bá di ẹkùn. Tó bá dé mi pàápàá ní skul, ah, ọmọ ẹkùn, kò sẹ́ni tó máa ń sọ pé ọmọ bàbá Jaiye, wọ́n máa ń pè mí lórúkọ mi, ọmọ ẹkùn ni wọ́n máa ń pè gbogbo wa. Níbi tí bàbá Jaiye tó jẹ́ pé ó Jaiye dé, òun náà dẹ̀ tún lágbára, èèyàn tó nífẹ̀ẹ́ tó kóyàn mọ́ra ni. Tí n bá ẹni tí ìjọ tí mo ti ń réyàn tó kóyàn mọ́ra, bàbá mi jẹ́ number one, kò tí ì pé kejì. Bàbá mi lẹni tébi máa ń pa tó máa máa rankùn pé ah ah, òun ṣe jẹun tán báyìí, kò òun le irọ́ sì ní, nítorí pé kó lè bá àfárá lé mi ló ń jẹ ni. Bàbá mi láàánú gan. Ó wá di pé ńgbà tó wá dàgbà, ṣé ẹ mọ̀, tẹ́yàn bá ti ń dàgbà, Ọlọ́run kó má fàìsàn ṣe gbogbo wa ni. Àìsàn yìí bá dé, oríṣiríṣi ti ṣẹlẹ̀ nígbèsí ayé mọ̀ tó fi bírú wa, lè sọ gbogbo ìtàn yẹn tán bọ́n. Mo fẹ́ sàn ìtàn ìgbà tí tó kù díẹ̀ kí bàbá Jaiye kúrò láyé, ìyẹn Rafiu Àdìsá. Ó ṣàṣàìsàn yìí, wọ́n gbé lọ sí hospital. Ó wá di ọjọ́ kẹta kí bàbá mi kúrò láyé, ó lóun lálàá kan, ìyẹn Rafiu. Before that, bàbá mi ti sọ wípé òun like bí wọ́n ṣe máa ń sin àwọn mùsùlùmí, wípé ṣe bí mo mọ̀ wípé àwọn mùsùlùmí yẹn tó bá ti kú bá wọn máa sin wọ́n immediately ni. Bàbá mi ní nǹkan tó dára ni, ẹ jọ̀ọ́ tí n bá kú, mo fẹ́ kẹ́ ẹ sin mi bẹ́ẹ̀. Olùṣọ́ dẹ̀ ni bàbá Jaiye, ó ní Celestial Church ìnú lọ́ra àwọn olùṣọ́ Celestial Church of Christ ni. So báwo ni mo ṣe wá fẹ́ sọ fáwọn olùṣọ́ tó kù pé jọ́ tí bàbá Jaiye bá kú o náà ni màá sin o, nígbà tó jẹ́ pé wọ́n gbúdọ̀ ṣe gbogbo àwọn Christian wakekeeping and all of that? Bàbá Jaiye ní èmi ni mo bí ẹ, èmi ni bàbá ẹ, sọ fún wọn pé bó ṣe wù ẹ́ kó o sin bàbá ẹ nìyẹn. Mo ní tò, ẹ kúkú pa àwọn ọmọ tó kù kẹ́ ẹ bá wọn sọ o, kó má jẹ́ pé mi nìkan ni mo máa wà nínú wípé kí n mọ̀ sí wípé ìjọ tẹ́ ẹ bá kú ni ká sin o. Bàbá mi bẹ̀rẹ̀ sí ní sọ káàkiri. Ìgbà tó wá ku ọjọ́ kẹta kan ṣaláìsí, mo wá sọ fún wọn pé mo níṣẹ́ o. Iṣẹ́ náà, èmi Fẹ́mi Adébáyọ̀ Ṣótáyọ̀ Òkìkí Afọláyan ló direct iṣẹ́ náà ní ọ̀nà bóyá Yànà Pàjá or something. Làbá ṣáà lọ, mo ṣáà ti kí bàbá mi. Bàbá mi bá ní à kí n sáré wá o. Mo bá kó location ló kújọ́ mẹ́ta yẹn, mo bá débẹ̀. Bàbá Jaiye, kí ló ṣẹlẹ̀? Ló bá ní à, Àlàkẹ́, mo lálàá ni. Mo ní irú àlá wo lẹ́lá? Bàbá mi nígbà tí àwọn sùn, báwọn ò dẹ̀ sùn ní àwọn ọmọ, torí bàbá mi máa ń lálàá, wọn máa ń ríran gan. Náà bá ní àwọn ṣáà ríran yẹn wípé àwọn wá rí pé àwọn kú, wípé báwọn ṣe wá kú báyìí, àwọn wá sáré lọ, wípé gbà táwọn wá sáré lọ, àwọn wá rí àwọn òkú náà tó pọ̀, òkú kan jáde fìàfìàfìà from every corner, òkú wá ń pàdé òkú, gbogbo wọn ṣà sáré lọ. Wípé làwọn wá ń béèrè pé ẹgbọ́n, eré tá à ń sá yẹrẹ kí ni? Àwọn òkú tó kù wá ní à, tá a bá ti kú bẹ́ẹ̀ yẹn, a máa sáré gbàdájọ́ ni, oníkálukú á lè mọ bó ṣe máa live life ẹ̀ láti ibẹ̀ lọ. Ah, daddy wa ní tò, àwọn náà yà ń bá wọn sáré pé kó àwọn tètè lọ gba ìdájọ́ títí wọn. Daddy yìí ní bóun ṣe wá ń lọ, Òun wá wọ̀ tó òun sọ̀rọ̀ sí òun ráwọn aláṣọ funfun kan, wọ́n jókòó, wọ́n jókòó, èmi ìfọwọ́lẹ́rán bí ẹni tí ò tiẹ̀ níbi tó ń lọ. Ẹlòmíì lẹ́gbẹ̀ẹ́ àwọn ibi táwọn ti sáré fì kọjá lòkù míì ń rákòrò, ẹlòmíì kàn kọjú síra wọn báyìí ni. Àwọn wò pé, ah, kí ló dé tí gbogbo wa ń sáré tí ẹ̀yin wá jókòó, tẹ́yìn ń rìn dì, tẹ́yìn ń fà bí ejò, nígbà tí gbogbo wa fẹ́ sáré lọ gba ìdájọ́ ní daddy mi? And naturally my father is such an inquisitive person. Bàbá mi máa ń wádìí ohun gbogbo dénú wọ́ kọ̀rọ̀kọ̀rọ̀. Ló bá lọ bá àwọn òkú tán jókòó, ló bá ní, ẹ ǹlẹ́ o, gbogbo wa la fẹ́ lọ gbàdájọ́, kí ló dé tí ẹ̀yin jókòó? Ló bá ní, à, ipe kó tètè lọ gbàdájọ́ títí ẹ o, ipe kó má fọlá àtàwọn tọrọ. Bàbá mi bá ní, à, lọ́nà wo? Ló bá ní, à, àwa tá a wà ń bíbà yìí, tẹ́ ẹ bá mọ̀gbà tá a ti kú tí wọ́n ti gbé wa sínú mọ́túárì, àwọn ọmọ wa ti gbàgbé wa síbẹ̀, kódà wọn ò tiẹ̀ mọ̀ wípé àwọn wà ń bẹ̀ mọ́ rárá. Bàbá Jaiye wá ní kí wàá la fẹ́ ṣe sí, à, tọ́lọ́run bá jẹ́ kó rántí àwọn tó bá gbà wọn kúrò nù yìnyín, táwọn bá padà wọlé, ó ṣeé ṣe káwọn dìde ń bí. Wọ́n ní làwọn bá ti kọjú sí ẹlòmíì, àwọn tó ń rákòrò lọ. Èyí tó ń rákòrò bá ní, ẹ wọ́n ti ẹ̀ ń bá mọ̀ òun ni, bóun ṣe ń yòrò lójú ayé tí kinní ẹ̀ ń bá mi yẹn tó ń yòrò lára wọn, lòun move dáadáa síwájú pé à, tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan lòun ń gbẹ́sẹ̀. Bàbá Jaiye wá wò wípé àṣé kóun padà lọ sílé ayé lọ sọ fún wa wípé ìjọ tí ń bá kú ẹ̀sìn mi, ẹ̀ má ẹ̀ ń bá mi, ẹ̀ má ṣe kíni o. Wọ́n ní báwọn ṣe kọjú sẹ́yìn làwọn rọ́ọ̀kù méjì tó ń jà. Làwọn bá tún béèrè kí ló tún fàjà. Wọ́n ní nílé ayé pé wọ́n ń jà sókú àwọn méjèèjì, àwọn ọmọ wọn ń jà sí wọn. Bàbá Jaiye bá wò pé tó, Elédùmarè jẹ́ ń padà sáyé, jẹ́ kí n lọ sọ fáwọn ọmọ mi wípé tí n bá kú o, kí n tẹ̀ mọ́ wọn létí dáadáa. So ọjọ́ tí bàbá Jaiye bọ́ ṣe pè mí nìyẹn, bí ṣe kúrò ní location Ṣótáyọ̀ lọ́jọ́ náà lọ́hùn nìyẹn tí mo wá bá bàbá Jaiye náà bá ṣàlàyé fún mi. Kí ni mo fẹ́ fàyọ nínú àlọ́ tí mo pa sílẹ̀ yìí? Òun ni nǹkan tí wọ́n ń pè ní ìdájọ́. Bàbá Jaiye sọ nínú gbogbo ohun tó ká èmi lára ni pé sóò tá a bá tiẹ̀ kú, ìní kan wà tí wọ́n ń pè ní ìdájọ́. Ohun tó máa dá gbogbo wa lẹ́jọ́ òun la mọ̀. Ṣe rí òjìjí tó ń tẹ̀lé wa lọ́jọ́ ayé wa, gbogbo á dá wa lẹ́jọ́. Ṣe rí lọ́jọ́ tá a bá máa rojọ́, òjìjí wa ló máa rò, kò ń ṣẹ̀yìn rárá. Ẹ rí pé kò sí ohun tẹ́ ẹ ṣe tó jì tí òjìjí yóò bá yín débẹ̀. Ẹlòmíà ní ẹwọ̀ ẹ jẹ́ ká tá a bá ṣayé tán, kò sí nǹkan tó kàn wá káyé mi. Táyé mi bá wá lọ wà ní tòótọ́ ntọ́ lọ́hùn kọ́. Báwo lẹ ṣe fẹ́ ṣe? Báwo lo ṣe fẹ́ gbọ́n ní ìwà wo lo fẹ́ wù? Báwo lo ṣe fẹ́ ṣe ilé ayé ẹ? Torí ìyà yẹn á ju tìlé ayé lọ. Ó túmọ̀ sí pé gbogbo wa la ó dá lẹ́jọ́ lẹ́yọ kọ̀ọ̀kan, àtiwọ́ tó mẹjọ́ rò lẹ́yìn, àtiwọ́ tó mọ̀rọ́ pa. Wọ́n á parọ́ mẹ́lòmíì báyìí, ẹni tó ń parọ́ má dẹ̀ káwọ́ lórí pé ńgbà ò lélẹ̀, ńgbà ò lọ̀fọ̀ yìí ṣẹ̀ mí. Ẹlòmíì tún fi kú yọra wọn. Oríṣiríṣi ẹ̀dá ló wà láyé. Ẹlòmíì ò tiẹ̀ fẹ́ kára lé òun jíjọ́ kejì. Ẹlòmíì fẹ́ máa jẹ kẹlòmíì má jẹ rárá. Ẹlòmíì fẹ́ níláárí kẹlòmíì má ní. Kódà fẹ́lòmíì kí gbogbo ayé kú báyìí kóun nìkan máa gbélé ayé ni. Ẹlòmíì ò ní tó ń finú èrò báyìí, àfi aburú, àfi bí. Ẹlòmíì dẹ̀ wá lówó lọ́wọ́, kò tiẹ̀ mọ̀ wípé aráàlú èbòmí ò tí ì jẹun. Gbogbo wa la máa kà ó. Ìdájọ́ ń bẹ lọ́run. Bá a bá fẹ́, bá a bá kọ̀, bá a bá lágbà, ẹ má gbà. Àti ráwọn èèyàn tó yẹ pé Ọlọ́run ti fi rán wípé ìdájọ́ ń bẹ lọ́run. Ẹ jẹ́ ká kú, ẹ jẹ́ ká ṣayé eré ká lè kú re. Ìtàn tí mo pa yóò ṣe tán ará àbò mi, ìtàn bàbá tó bí mi lọ́mọ ni. Òun ni mo ṣe máa ń gbìyànjú ìtí mo bá lè ṣe, torí ò lè táyé lọ́rùn. Kò sí ohun táyàn lè ṣe, ò lè táyé lọ́rùn. My brothers and sisters, ní gbogbo ibi tẹ́ ẹ bá wà ní ayé, ọ̀nà tẹ́ ẹ bá lè gbà láti máa fi ṣe rere. Ṣé bóun ló ṣẹlẹ̀ sí wa láìpẹ́ yìí? Ó ṣẹlẹ̀ síbẹ̀ sí mi náà. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ bá mi sọ̀rọ̀ kò tí ì ju 1 hour lọ, tó ní Jaiye jọ máa pé ẹ padà. Dúdú ní kí n wá gbọ́mọ ní club. Ó gbọ́mọ ní club, ó délé, mi ò rò pé òun gan tí ì sinmi ìṣẹ́jú 1 hour, ọlọ́jọ́ mà ti mọ́kọ lọ. Ẹ̀yin wá wà ń bẹ̀, ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ pẹ́ ẹ̀yìn kú. Gbogbo wa la dágbádá kú o. Kọlọ́run ó jẹ́ kọ́dún ó jìnnà síra wọn. A ní firú burúkú gbà. Kọlọ́run máa ṣe gbogbo wa. Àmín àṣẹ.
Bẹ́ẹ̀ lórí ìròyìn tó lọ ní ìgboro nípa màmá Ìyábọ̀ Òkò, ṣùgbọ́n ní báyìí a ti rí pé àkọ́bí wọn jáde síta láti bá wa sọ̀rọ̀ wípé nígbà tí àwọn súnkọ̀ gírí, òun ló mú kí àwọn jẹ́ kí gbogbo aráyé mọ̀ wípé ara Ìyábọ̀ Òkò, ara wọn ò yá, wọ́n sì wà ní ilé ìwòsàn rárá. Bẹ́ẹ̀ wọ́n sọ wípé gbogbo àwọn tó ń gbèròyìn wípé wọ́n ti ṣaláìsí, irọ́ pátápátá ni, wípé màmá Ìyábọ̀ Òkò ó ṣì wà láyé àti láàyè síbẹ̀, ṣùgbọ́n wọ́n nílò ìrànlọ́wọ́ àwọn ọmọ nílẹ̀ Nàìjíríà rere láti ràn wọ́n lọ́wọ́ ni.
Èmi ni àkọ́bí màmá Ìyábọ̀ Òkò tí gbogbo èèyàn mọ̀ sí Àǹtí Ìyábọ̀ nínú ẹgbẹ́ òṣèré tíátà.
Lórí ìròyìn ẹlẹ́jẹ̀ tó ń gba ìgboro kan látàrí ipò tí àgbà òṣèré Ìyábọ̀ Òkó wà, àkọ́bí òṣèré yìí, Dr. Ayọ̀dèjì Adékúnlé Elúyẹmí, sọ wípé ìròyìn nípa ikú tí wọ́n ń gbé káàkiri wípé ìyá òun ti kú, irọ́ ni. Ìyá òun kò kú o, ṣùgbọ́n wọ́n wà lórí àárẹ̀ rọpárọsẹ̀, ìyún stroke, látàrí wípé wọn kò rí ọ̀nà láti máa rí àwọn oògùn tí wọ́n lò fi ránṣẹ́ wá sí orílẹ̀-èdè Nàìjíríà mọ́, èyí tí dókítà kọ fún wọn ní orílẹ̀-èdè India nìkan bí ọdún 5 díẹ̀ sẹ́yìn, nítorí wípé kò rọrùn láti máa rí àwọn oògùn ọ̀hún lò ní ìhà ibi òun ló fà á tí àìsàn náà tún fi padà sí wọn. Bẹ́ẹ̀ àwọn dókítà ti kìlọ̀ fún wọn wípé àìsàn rọpárọsẹ̀, ìyún stroke, kò tún gbọdọ̀ ṣe èèyàn lẹ́ẹ̀mejì, tó sì jẹ́ pé ìgbà kejì ọ̀hún náà sì ni àìsàn yìí tún fi kọlù wọ́n.
Ó ṣe wọ́n ní 2016, and nígbà yẹn mi ò sí nílé, mo wà ní abroad nígbà yẹn. Ìgbà yẹn mo ń ṣe research ní India. So ìgbà tí mo dẹ̀ gbọ́ tí wọ́n ló ṣẹlẹ̀, àwọn àbúrò mi tó wà nílé, wọ́n sáré, wọ́n rally round. Then mo pè kan lára àwọn ẹ̀gbọ́n wa náà tí wọ́n wà nínú iṣẹ́ yìí náà pé kán jọ̀ọ́, kán bá mi lọ wo situation of things. So ìgbà tí wọ́n dẹ̀ dé, wọ́n dẹ̀ pè mí padà pé Ayọ̀, pé kí n fọkàn balẹ̀, pé kí n ṣáà pé kí n pé ká pé a máa máa tiraka. So wọ́n dẹ̀ wọ́n dúró. So a ṣe necessary thing, then a dẹ̀ discover pé wọ́n need láti jáde fún kí náà pé ìtọ́jú tó péye dáadáa. So a sa gbogbo agbára wa. So wọ́n dẹ̀ wá. So wọ́n lo oṣù 9 àti bí ọjọ́ mélòó ní India. So ìgbà yẹn ó le díẹ̀ náà, torí bí ọ̀sọ̀ọ̀sẹ̀ ní routine check up ló wà fún wọn, bí wọ́n ṣe ń yẹ gbogbo ara wọn, ṣe gbogbo ẹ̀, ó ṣe kinní gan. So àṣe bẹ́ẹ̀ yẹn lọ a stretch fún 9 months. So ìgbà tó máa fi di 9 months, recovery wọn ó ti ń lọ bí 98%. So ìgbà yẹn gan làwọn gan ti ń sọ pé àwọn ń lọlé. Mo ní ẹ dúró, ẹ dúró síbí, pé tí n bá tiẹ̀ parí ń bì, bóyá kájọ máa lọlé. Wọ́n àwọn ní à pé ara àwọn ti le, kò sí nǹkan tó ṣe àwọn, gbogbo èèyàn ló ń béèrè àwọn lé kinní kankan kan. Ok, wọ́n á jẹ́ bẹ́ẹ̀. So wọ́n padà sílé nígbà yẹn, and ìgbà tí wọ́n dẹ̀ máa padà sílé, ó ní àwọn oògùn tí wọ́n máa ń lò. So mo make sure pé oògùn tán máa lò fún one year, mo stock ẹ̀ fún wọn lọ. So after that, and wọ́n lò tán, another 6 months mo tún fún wọn. So later, ìgbà tí mo fi máa dé, mò ń ship oògùn wá ní láti India. So because a ti ní gbogbo prescription yẹn lọ́wọ́. So at a time, wọ́n yọ orúkọ Nàìjíríà kúrò nínú àwọn ìlú tó lè benefit facility yẹn, pé èèyàn ò lè gbé oògùn kó fi ránṣẹ́ láti post office. Even the Blue Dart tí wọ́n máa ń lò tó jẹ́ best courier wọn, wọ́n reject ẹ̀. So mo tún wá wò pé kí ni mo lè ṣe. Mo wá try Ghana. So mo wá route ẹ̀ because mo ní colleague kan ní University of Cape Coast, Dr. Savannah Nana Nyako. So tí n bá ti route oògùn yẹn sí, ìyẹn á gbà, á ṣe fi ránṣẹ́ sí Accra, from Accra á ṣe wá dẹ́kọ̀. So wàhálà yẹn pọ̀. Then bí náírà bó ṣe ń lose weight against dollar, so gbogbo ẹ̀ náà ń contribute sí àwọn bottleneck. So ìgbà at a time wọ́n á sọ fún, because ó máa delay máa ń wà at times kí ara bí tó wà ní Cape Coast kó tó lọ rí nǹkan kan. So wọ́n á ní pé kí n má worry, pé àwọn doctor sọ pé àwọn máa máa lo, àwọn á find local substitutes fún oògùn tí àwọn ń lò. So wọ́n á bẹ̀rẹ̀ sí ní lo oògùn tibí. So oògùn yẹn kò pé mọ́, bí gbogbo oríṣiríṣi àwọn oògùn yẹn. So some of them a lè so wọ́n ṣáà ń lò, wọ́n ń lò. Then mo dẹ̀ máa ń monitor progress wọn, but mo jẹ́ kó yé wọn pé whatever, ẹ pè mí, tẹ́ bá pè mí, pé because mi ò mọ̀, mi ò fẹ́ kí irú nǹkan báyìí kó ṣẹlẹ̀ again. So stroke ni ní àkọ́kọ́ yẹn. So ẹ dẹ̀ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ kò tún yẹ kó rí ọkọ̀. So because wọ́n ti fún wa ní technical advice ní India pé we should do everything to avoid repeat of the stroke. Wọn ò kú rárá rárá rárá. Ó kú tì, kò kú, alààyè ni, kò kú.
Lágbèlè àmúlòdùn àwọn tún máa sọ̀rọ̀ nípa àgbà òṣèré lọ́kùnrin Kamorudeen Sábà tí wọ́n sọ wípé àìní ìkóra ẹni ní ìjánu àti àìkọ́ṣẹ́ lọ́nà tó tọ́ òun ló pakún gbogbo àwọn ìṣòro tí wọ́n kojú ní agboolé òṣèré orí ìtàgé. Ẹ jẹ́ ká tún fún yín ní nǹkan tí wọ́n sọ lẹ́ka ìròyìn. Àìní ìmọ̀ kíkún àti ẹ̀kọ́ tó kójú òṣùwọ̀n nípa tíátà ni ó mú àwọn nǹkan ẹ̀gbin tó ń ta lé agboolé òṣèré lẹ́nu ijọ́ mẹ́ta yìí kó máa ta lé wọn. Àgbà òṣèré lọ́kùnrin tí àwọn olólùfẹ́ mọ̀ sí Radical ni wọ́n sọ̀rọ̀ yìí níbi ayẹyẹ bíbu ọlá fún àwọn òṣèré ní agbègbè Èbúté Mẹ́ta. Wọ́n sọ wípé ìfẹ́ tó gbóná fún iṣẹ́, ìwà ìkóraẹni ní ìjánu, ìwà ìrẹ̀lẹ̀ àti ìtẹríba láti kọ́ iṣẹ́ dójú àmì ti sọnù, tí ìfẹ́ tààrà fún iṣẹ́ eré tíátà gẹ́gẹ́ bí iṣẹ́ tí èèyàn yàn ní ààyò kò fi gbogbo ara sí mọ́.
Níbi tí tíátà adé dúró nísìnyí, a ti lack nǹkan kan, that is discipline. Ibi tí discipline bá dẹ̀ ti wà láyé, àwọn nǹkan kan tó bá ń ṣẹlẹ̀ ń bẹ̀ máa wà progressive. Ṣé wàá rí, mo tún wá rí nǹkan kan, àwọn actors and actresses sí wọn ò ní good orientation, wọn ò ní good training. One way actors and actresses ni wọ́n. Tí ẹ bá rí èèyàn tó bá ń ṣe comedy nsìn, kẹ́ tó lè ní kó ṣe corporate role, ó difficult. Tẹ́ bá rí àwọn ọmọ sisi wa tó ń make up ṣe gbogbo ẹ̀, ẹni kan wá ṣe traditional, they find it very difficult to interpret that role. So tí ẹ bá wo acting nísìnyí, the characterization is not that challenging as in those days when everything was very competitive. Nísìnyí, ọlọ́mí ò lè deliver lines, ọlọ́mí ò lè interpret role bó ṣe yẹ kó interpret ẹ̀, bí àwọn ìyá wa, ìyá Àwẹ̀rọ, ìyá Rainbow, àwọn kan ṣe ń gbé role nígbà yẹn, ọ̀gá Bello, àwọn Jídé.
Wọ́n jẹ́ kó yé wa wípé tí àwọn ohun yìí bá padà ní odidi, nígbà náà ni gbogbo nǹkan yòókù yóò máa bọ́ sí ojú ọwọ́, kò sì ní sí àyè fún ìtàbùkù bá iṣẹ́ eré tíátà mọ́.
Wọ́n need more training, wọ́n dẹ̀ fi discipline sí.
Bákan náà ló ṣe ní agbèlè àmúlòdò lónìí, á tún máa fò tààrà lọ sọ́dọ̀ Adéwálé Ahmed tó sọ wípé ó yẹ ká mọ rírì àwọn àgbà òṣèré wa nígbà tó wà ní ojú ayé kó tó di pé wọ́n filẹ̀ ṣàṣọbọra. Kí nìdí tí wọ́n fi sọ? Ẹ jẹ́ kí a mú wá fún yín, à ń bọ̀. Kò yẹ kí ó dìgbà tí àwọn àwòkọ́ṣe àti àgbààgbà ẹgbẹ́ òṣèré tó wà nílẹ̀ wa yìí bá kú tán kí a tún máa mọ iyì wọn tàbí ká yẹ wọn sí. Gbogbo àyẹ́sí, iyì àti ẹ̀yẹ náà kì í ṣe aburú tí ó bá ṣojú ẹ̀mí wọn. Aláṣẹ Ahmed Adéwálé, ẹni tó gbé ètò àyẹ́sí ọ̀hún kalẹ̀, ni ó sọ̀rọ̀ yìí níbi ayẹyẹ mímọ rírì àwọn tí wọ́n ti jìyà jìṣẹ́ nídìí iṣẹ́ eré ìtàgé láti ẹ̀yìn wá. Ètò ọ̀hún ni wọ́n gbé kalẹ̀ fún àyẹ́sí àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèré agbègbè Èbúté Mẹ́ta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà tójú ti rí tipẹ́ àti àwọn tó yẹ pé ojú wọn sì wà ní ìgboro náà ni wọ́n wà níbi ètò yìí. Àwọn bíi Alhaji Yinka Quadri, arábìnrin Kejì Yusuf, arábìnrin Ògúnjìmí Bíntù Fatima tí àwọn olólùfẹ́ mọ̀ sí Oyèládùn. Àwọn àgbààgbà òṣèré mìíràn náà darapọ̀ mọ́ wọn àti Kẹ́mi Adéníran, gbogbo wọn náà ni wọ́n wà níbẹ̀ láti fi yẹ wọn sí. A ní ní mọ̀jọ́ báyìí lọ lórí bó ṣe lọ lórí Kílárí Gbọ́ TV lónìí pẹ̀lú Tèmítáyọ̀ Múnà Bọ́ládé. Ní báyìí, ẹ tún lè tẹ̀lé lórí Instagram page mi @Mantayo. Mo nífẹ̀ẹ́ ibẹ̀ tí nífẹ̀ẹ́ wa ní gbogbo ìgbà. Ire gbàngbà.